Láti ọjọ́ tí mo ti fẹ́ sínú ilé mi ò fi ọwọ́ mi kàn ẹ́ rí. Mo máa nà ẹ́, máa nà ẹ́ bí ẹran ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Fadéṣọlá, wàá nù mí, èmi tí ò ṣe pé mi àti ẹ ṣẹ̀ṣẹ̀ jọ ń gbé. Ṣé mo jà ẹ́ lólè rí? Àbọ̀ wá nǹkan kan ti rí látijọ́ tá ti fẹ́ra wa. Fadéṣọlá, wàá nù mí, èmi.
Jọ jọ, ṣé owó dọ́là tí ò ń ṣe náírà, ṣé owó dọ́là ó lẹ́sẹ̀ tó máa fi rìn lọ ni?
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, kí lélẹ̀? Ta ló ṣe é ṣekúṣe báyìí? Kí ló fa ẹ̀jẹ̀ lọ́wọ́ àti lára? Kí ló dé?
Ah, màmá ẹ̀, stop ṣe bẹ́ẹ̀. Tó ṣe mí àbí tó ṣe wọn? Ẹ wá o, òkú ti pọ̀ ní mọ́ṣúárì. Mo gún wọn, mo ṣàyàyà wọn pa. Wọ́n lé mi bọ̀, mo sáré. Ọmọlé o, ẹ̀yin ni kẹ́ má ṣílẹ̀kùn fún wọn tó bá wà o.
Tó o bá gbé ẹsẹ̀ kan níbi tó wà yẹn, tó o bá gbé ẹsẹ̀ kan, òkú méjì máa bọ́ náà lélẹ́ mi.
Bàbá ẹ̀ka ẹjọ́ ọ̀sán àwọn ò pọ̀ o, bàbá ìfimílẹ̀, ọ̀sán àwọn ò pọ̀ o. Ẹni tójú bá kàn, tójú bá kàn yín, bàbá lákẹ́ máa nìṣó fún mi, ẹ lọ tẹ́lẹ̀ dè mí, ẹ tẹ́lẹ̀ dè mí.
Ṣìkẹ́mi.
Showing now on Premium TV.
Adekaz